So bí, ladies and gentlemen, Ọ̀rọ̀ Abíọ́lá ká wa lára.
Wo sọ bí o. Ó tójú sú wa.
Ọ̀rọ̀ Abíọ́lá sú wa.
Àná ti sún àṣẹ.
Lówó àná mọ́jú àfihàn mi.
Kí ló fi hàn yín sà?
Pé ká ṣíwèé pé MKO Abíọ́lá lọ.
Ok.
Orí òkè léwéjé la wà báyìí.
Ibẹ̀ la wà.
Ó yá, ṣíwèé pé MKO Abíọ́lá lọ fún mi.
Máa gbọ́ mi báyìí.
Gbọ́ mi sà.
Ìwé ìpè MKO Abíọ́lá la fẹ́ ṣí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́ mi.
Ṣí lọ.
Ẹni bá pa ẹ́ mango ayé àti àdẹ̀gbẹ́ àdẹ̀jù sínú omi.
Àṣẹ wa.
Àní gbọ́ mi sẹ́.
Gbọ́ mi sà.
Ẹni bá pa gé àní kùndí ògo rẹ̀, a sì rí pé kò lè rọ̀ mọ́.
Àmì Kristi.
Gbọ́ mi.
Gbọ́ mi.
Ẹni bá pa ó.
Ó.
A rí pé olóńgbò ìyá àgbọ̀n ní jẹ́ ó sinmi.
Bẹ́ẹ̀ ni sà.
Gbọ́ mi.
Gbọ́ mi sà.
Tẹ pọ́ọ̀sì àti báwọn náà rìn.
A sì sọ.
Gbọ́ mi.
Gbọ́ mi.
Ẹni bá pa A, àṣeṣeyọrí ẹ̀ àti wípé ó ti fi ṣiṣẹ́ mẹkáníìkì.
Àṣẹ wa.
Gbọ́ mi.
Gbọ́ mi sà.
Ẹni bá pa B.
Bẹ́ẹ̀ ni.
Bàtà àánú rẹ̀ àti fi rìn látẹ̀kọ̀ dé Ìbàdàn.
Àṣẹ Jésù Kristi.
Gbọ́ mi sẹ́.
Gbọ́ mi sà.
Ẹni bá pa I.
Ah.
Ìró ògo rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti gbé àti fi nínú rẹ̀.
Skiborobo.
Wo sórí.
Wos.
Ẹni bá pa ó.
Oh yes.
Owó tó máa ná gbèsè ayé ẹ̀, a sì gbé a sì tẹ pọ́ọ̀sì.
Oh yes.
Gbọ́ mi.
Gbọ́ mi sà.
Ẹni bá pa L.
Bẹ́ẹ̀ ni.
Láǹtà inú ayé ẹ̀, a sì gbé a sì fẹ́ pa.
Skibi one.
Gbọ́ mi sẹ́.
Gbọ́ mi sà.
Ẹni bá pa A.
Oh yes.
Aṣọ ìṣeyọrí ẹ̀, àní agbé a sì fi ṣiṣẹ́ mẹkáníìkì.
Bẹ́ẹ̀ ni sà.
Ibẹ̀ ló tọ́ sí sà.
Oh yes. Pastor.
Ẹ mò ń gbọ́ sà.
Àfihàn mi.
Kí ló fi hàn yín sà?
Ṣé èsì láwọn tó pa MKO ṣá?
Ah, gbọ́ mi, báwo ni wòlíì méjì ṣe máa wà tọ̀wọ̀n níyé àwọn yé?
Ah, ẹ má bínú, mo kàn wò bẹ́ẹ̀ ni, àfihàn mi ni a ṣí mi lójú ni.
Iye yín ló rá sà.
Bẹ́ẹ̀ ni sà, mo gbà bẹ́ẹ̀.
Àlàáfíà ni fún yín sà.